Yorùbá ló lèdè tó rẹwà, Yorùbá ló làṣà tó gbayì. Ẹ jẹ́ ká jùmọ̀ gbé lárugẹ, torí kéde àtàṣà wa má bàa parun ni o. Ẹ à ẹ ìyá wa Yorùbá la lóyìn lédè aláyọ̀. Tó bá ṣe tán, a fẹ́ gbọ́ ẹ.
Ẹ kú déédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin ènìyàn. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ènìyàn, Yorùbá la lóyin lédè pẹ̀lú Aláyọ̀. Tẹ́ ẹ̀ bá ní gbàgbé, orí ètò yìí la ti ń kọ́ ara wa bí a ṣe lè ka èdè Yorùbá, bí a ṣe lè kọ ọ́ sílẹ̀ àti bí a ṣe lè sọ ọ́ lẹ́nu jáde. Tẹ́ ẹ̀ bá ní gbàgbé, a ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìró kọ́nsọ́náǹtì Yorùbá àti ìró fáwẹ́lì Yorùbá tí mo pè ní álífábẹ́ẹ̀tì Yorùbá. Nínú àwọn álífábẹ́ẹ̀tì Yorùbá yìí ni a ti yọ kọ́nsọ́náǹtì jáde, tí a sì ti yọ fáwẹ́lì jáde. Mo ti ṣàpẹẹrẹ àwọn kọ́nsọ́náǹtì Yorùbá, bẹ́ẹ̀ ni mo sì ti ṣe àpẹẹrẹ àwọn fáwẹ́lì Yorùbá fún wa. Mo ti sọ fún wa bí a ṣe lè fi ṣe ẹ̀dá ọ̀rọ̀, bí a ṣe lè mú kọ́nsọ́náǹtì kan àti fáwẹ́lì kan papọ̀ tí yóò di ọ̀rọ̀ tí ó ní ìtumọ̀. Ṣùgbọ́n lónìí mo fẹ́ sọ oríkì kọ́nsọ́náǹtì. Kí ni oríkì kọ́nsọ́náǹtì? That is, we want to define consonant in Yorùbá. We want to define what consonant is. So kí ni kọ́nsọ́náǹtì ní èdè Yorùbá? Kọ́nsọ́náǹtì jẹ́ ìró tí a pè jáde nígbà tí ìdíwọ́ wà fún èémí tó ń bọ̀ láti inú ẹ̀dọ̀fóró. Kọ́nsọ́náǹtì jẹ́ ìró tí a pè jáde nígbà tí ìdíwọ́ wà fún èémí tí ó ń bọ̀ láti inú ẹ̀dọ̀fóró. Èyí ni oríkì kọ́nsọ́náǹtì. Àpẹẹrẹ àwọn kọ́nsọ́náǹtì yìí, gẹ́gẹ́ bí mo ṣe fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kọ ọ́ ní àwọn lẹ́tà ńláńlá, bẹ́ẹ̀ ni mo sì kọ àwọn lẹ́tà rẹ̀ kékeré. Àwọn lẹ́tà ńláńlá ló wà lókè yìí, àwọn lẹ́tà kékeré àwọn ni wọ́n wà ní ìsàlẹ̀ rẹ̀. Eléyìí ni àwọn kọ́nsọ́náǹtì Yorùbá: B, D, F, G, B, H, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Àwọn eléyìí ni kọ́nsọ́náǹtì Yorùbá. Ìró kọ́nsọ́náǹtì ni bí kọ́nsọ́náǹtì yẹn ṣe ń dún, bí a ṣe ń pè wọ́n, òun ni à ń pè ní ìró kọ́nsọ́náǹtì. Bá a ṣe ń pè, bó ṣe ń dún, òun ni ìró ẹ̀. Ìyẹn ni pé tá a bá fẹ́ pè bí, báwo la ṣe pè é, báwo ló ṣe jáde lẹ́nu wa. Fún àpẹẹrẹ, mo sọ fún wa yí pé kọ́nsọ́náǹtì jẹ́ ìró tí a pè jáde nígbà tí ìdíwọ́ wà fún èémí tí ó ń bọ̀ láti inú ẹ̀dọ̀fóró. Àpẹẹrẹ, ẹ jẹ́ ká pè bí o, bí, bí. Ẹ rí wípé bá a ṣe ń pè láti inú ẹ̀dọ̀fóró yẹn, ìdíwọ́ wà fún, kò lọ geere bí ìgbà tá a sọ pé a, a. A rí i pé kò nira fún wa láti pe a bí ìgbà tá a sọ pé bí. A rí bí ẹ̀dọ̀fóró wa ṣe ṣe, a rí pé láti ikùn wá, láti inú ẹ̀dọ̀ láti pe bí, bí. Ẹ jẹ́ ká tún pe ìkejì, lẹ́tà kejì, d, d. Tá a bá pe d, a rí bí ikùn wa ṣe ṣe, inú ẹ̀dọ̀fóró wá sókè la fi pe d. Ìkẹta, f, f, f. A rí pé àti ètè wa méjèèjì àti ẹ̀dọ̀fóró la fi pe f. Tá a bá wá wo àwọn fáwẹ́lì, àmọ́ a rí pé àwọn fáwẹ́lì yẹn wọ́n ò nira láti pè rárá: a, e, ẹ, i, o, ọ, u. A rí i pé kò wá láti inú ẹ̀dọ̀fóró, bẹ́ẹ̀ ni kò nira láti pè. So àwọn álífábẹ́ẹ̀tì Yorùbá tí a gbé yẹ̀wò lénìí náà tún ní kọ́nsọ́náǹtì. A wá sọ oríkì ẹ̀, a define ẹ̀, a define what consonant means in Yorùbá. Ìyẹn definition ni à ń pè ní oríkì ní èdè Yorùbá. So a sọ kí ni ohun tí ó túmọ̀ sí. Tá a bá fẹ́ sọ oríkì ẹ̀, tá a bá fẹ́ define ẹ̀, a sọ pé kọ́nsọ́náǹtì jẹ́ ìró tí à ń pè jáde Nígbà tí ìdíwọ́ wà fún èémí tó ń bọ̀ láti inú ẹ̀dọ̀fóró. Àwọn kọ́nsọ́náǹtì tá a sì ní ni mo ti kọ sójú pátákó. Ṣùgbọ́n mo fẹ́ pè wá sí àkíyèsí pàtàkì kan. Nínú àwọn kọ́nsọ́náǹtì wọ̀nyí, méjì kan wà nínú ẹ̀ tó jẹ́ pé wọ́n máa ń gba àmì ohùn sórí. A mọ̀ pé kọ́nsọ́náǹtì kì í gba àmì ohùn sórí nínú èdè Yorùbá, ṣùgbọ́n àwọn méjì kan wà tán ṣe pàtàkì tó jẹ́ pé tí wọ́n bá wà nínú ọ̀rọ̀ nígbà mìíràn, wọ́n lè gba àmì ohùn sórí. Àwọn kọ́nsọ́náǹtì yìí ni mí àti ní. Nígbà mìíràn tí mí àti ní bá wà nínú gbólóhùn, ó ṣeé ṣe kí wọ́n gba àmì ohùn sórí. Lẹ́yìn mí àti ní, kò tún sí kọ́nsọ́náǹtì mìíràn tó tún lè gba àmì ohùn sórí. Ẹ kì í dùn kó pọ̀ o, ṣókí ni ọbẹ̀ oge. Iṣẹ́ àmúrelé wa lónìí, òun ni méjèèjì tí mo kọ sísàlẹ̀ yìí, iṣẹ́ àmúrelé wa. Mo fẹ́ ká lọ kọ́ kí ni ohun tí à ń pè ní kọ́nsọ́náǹtì ní èdè Yorùbá. Gẹ́gẹ́ bí mo ti ṣe kọ́ wa, mo fẹ́ kẹ́yin ẹ̀yin èwe ẹ bá mi kọ́ jáde ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo fẹ́ rí kẹ́ ẹ kọ́ jáde bí mo ṣe kọ́ sí ojú pátákó. Kí ni kọ́nsọ́náǹtì Yorùbá? Ẹ kọ oríkì rẹ̀ jáde fún mi. Iṣẹ́ àmúrelé kejì, òun ni pé kọ́nsọ́náǹtì méjì wo ló lè gba àmì ohùn lórí nínú gbólóhùn? Àwọn ni mí àti ní. Mo fẹ́ kẹ́ ẹ kọ́ jáde fún wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ti ṣe ń gbọ́ wa. Ẹ má wàá gbàgbé pé tí ẹ bá ti ń wo Yorùbá Lóyin Lédè níbi tá a ti ń kọ́ra wa ní èdè yìí, ẹ máa bá wa pe àkíyèsí.